Àwọn onímọ̀ ẹ̀rọ nípa ọ̀rọ̀ omi àti akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n parapọ̀ nílùú Abẹ́òkúta láti kópa níbi ètò ìgbé agbára wọ alága àpapọ̀ ẹgbẹ́ àwọn onímọ̀ ẹ̀rọ omi nílẹ̀ Nàìjíríà, tí wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ jókòó ìfikùnlukùn lórí kókó ọ̀rọ̀ tó sọ̀rọ̀ nípa iṣẹ́ omi àti ọ̀nà àtimú ìdàgbàsókè dé bá ìpèsè omi. Alága àpapọ̀ àjọ àwọn onímọ̀ ẹ̀rọ náà, arábìnrin Chinyere Nnenna Igwebe, tó ń fipò náà sílẹ̀ nígbà tí ó ń gbé agbára wọ alága tuntun fún ẹgbẹ́ náà, ṣàlàyé pé àjọ NIWE ní ojúṣe láti pèsè ojútùú sí àwọn ìṣòro tí ó ń kojú ìpèsè omi nílẹ̀ Nàìjíríà àti àwọn ojúṣe mìíràn bẹ́ẹ̀. Alága 17 ti àjọ àwọn onímọ̀ ẹ̀rọ ti omi nílẹ̀ Nàìjíríà, Ọ̀mọ̀wé Adéyínká Ṣóbọ̀wálé, nígbà tó ń sọ̀rọ̀ nípa àwọn ohun tí òun yóò gbé ṣe, ṣe àlàyé pé òun yóò bá ìgbìmọ̀ àwọn gómìnà nílẹ̀ Nàìjíríà sọ̀rọ̀ lórí ọ̀nà láti mú ìṣòro tí ó ń dojúkọ ìpèsè omi tó já gaara fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà kúrò.
Ó ṣe pàtàkì púpọ̀ ká gbé ìgbésẹ̀ yìí nítorí wípé àwọn ni ètò ìṣúná ìpèsè omi ló wà lọ́wọ́ wọn. Tí wọ́n bá mú ètò ìpèsè omi tó dára lọ́kùnkúndùn, mo lóye wípé ètò ìlera wa ní orílẹ̀-èdè yìí á túbọ̀ gbèrú sí i.
Níbi ètò náà ni wọ́n ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ kan tí Ọ̀mọ̀wé Williams Muhaire tí ó wá láti ilẹ̀ United Kingdom ti dá wọn lẹ́kọ̀ọ́ níbẹ̀, tí ó sì rọ àwọn onímọ̀ ẹ̀rọ ti omi yìí láti ṣetán láti ṣe ètò ìlànà kí wọ́n sì ṣe àtúnṣe àti pàápàá láti mú ètò ọ̀tun wọnú ìpèsè omi tí ó mọ́ tí ó sì já gaara fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso ọ̀rọ̀ ohun àlùmọ́ọ́nì ìlú omi nílẹ̀ Nàìjíríà, Mallam Suleiman Adamu, tí ọ̀gá àgbà àjọ Ògùn Ọ̀ṣun River Basin Development Authority, Ọ̀túnba Olúfẹ́mi Odùmọ̀ṣù ṣojú fún, ni wọ́n pè fún ìlọ́wọ́sí nínú ọ̀rọ̀ omi láti lè rí i pé omi wà ní yàlàyòlò fún ìlò àwọn aráàlú àti ti àwọn iléeṣẹ́. Níbi ètò náà ni wọ́n ti fi àmì ẹ̀yẹ fún àwọn tí wọ́n láàmìlaaka nínú ẹgbẹ́ náà. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.